No, slow down.
Slow down, slow down, assist.
Go ahead.
Go ahead. Go ahead, go ahead, go ahead.
Please, everybody, members of the media, please take your appropriate positions, please. Please be seated, sir. Thank you. Ẹni tá à ń wí ti dé o. Igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Olúyẹmí Olúlékè Ọ̀ṣínbàjò SAN GCON wọ́n ti dé sí ààfin bàbá wa ikú bàbá yèyé. Ẹ jẹ́ kí gbogbo wa ó jókòó ká wá nìkan jókòó sí o. Ẹ ṣé.
Fún gbogbo àwa tá à ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀, ààfin kábíyèsí tó dolóògbé ikú bàbá yèyé Ọba Lámídì Adéyẹmí kẹta la wà yìí, níbi tí igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò wá láti wá kí àwọn ìdílé, ará àti ìlú Ọ̀yọ́ kú ẹ̀yìn kábíyèsí ikú bàbá yèyé tí ó wàjà. Ìkànnì BBC News Yorùbá lẹ wà. Igbákejì ààrẹ là ń retí kó wọlé nígbà tí wọ́n wá sílùú Ọ̀yọ́ láti wá kí ìdílé kábíyèsí ó dolóògbé láìpẹ́.
Clear the high, please clear the high. Clear the high. Please clear the high. Shall we rise? Ẹ jẹ́ ká dìde dúró fún igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Olúyẹmí Olúlékè Ọ̀ṣínbàjò, Senior Advocate of Nigeria and Grand Commander of the Order of the Niger, Vice President, Federal Republic of Nigeria. Your Excellency, you are welcome to Oyo Alaafin.
Olúyẹmí máa wọlé.
Your Excellency, the Deputy Governor of Oyo State, Engineer Rauf Olaniyan, you are welcome.
Olúlékè máa.
Right Honorable Segun Odebunmi, Member House of Representatives, you are welcome. Members of the media, please cooperate with protocol officers as well as security officials here. Thank you.
Olúyẹmí igbákejì bá ààrẹ.
Please be seated, members of the royal family, please be seated.
Aláníyàn káàbọ̀.
Without further ado, Your Excellency, the Vice President of the Federal Republic of Nigeria, Your Excellency, the Deputy Governor, members of the National Assembly here present, as well as other senior government officials. Please rise for the national anthem. The national anthem. Arise, O Labor of our heroes past shall never be in vain. To serve with heart and mind, one nation bound in freedom, peace and unity. The Oyo State Anthem. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Ipò aṣíwájú l'Elédùmarè fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ṣe gírí. Ọmọ Ọ̀yọ́, ká tẹpá wa mọ́ṣẹ́. Ká bára wa sọ̀rọ̀, ká ṣòdodo, ká ṣohun tó tọ́ tó dára nígbà gbogbo, níbi gbogbo fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò ní rẹ̀yìn o lójú mi, kò ní rẹ̀yìn o. Kò ní rẹ̀yìn o nígbà tèmi, kò ní rẹ̀yìn o. Èmi á ṣohun tó tọ́ tó dára nígbà gbogbo, níbi gbogbo fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. A round of applause, please. Please be seated. Right now, we will take the opening prayer to kickstart this program, and the Muslim prayers will be said by no other person than our dearly beloved Baba, Mogaji Hassan Adeyemi, for the Muslim prayers.
Pẹ̀lú ọ̀rọ̀ Arábì Karim. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún Vice President tó débi láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run kó jẹ́ kí wọ́n padà láyọ̀ àti àlàáfíà. Ìjọba wọn, Ọlọ́run jẹ́ kó tù wá lára. Àwọn tí wọ́n bá kẹ́dùn náà, Ọlọ́run kó dúró tì á. Nígbà wọn bá máa lọ àìdá, Ọlọ́run má jẹ́ á rí. Gbogbo tí wọ́n bá bá ní sọ, Ọlọ́run jẹ́ kó wà lóṣù. La hawla wala quwwata illa.
The Christian prayer will be taken by no other person than the ọmọọba ayé tó ń jíṣẹ́ fún ọmọọba ọ̀run. Our Baba is Grace Archbishop Lawrence Sanda Ayo Ladigbolu.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde dúró, ká tẹríba, ká ṣàdúrà. Ọlọ́run, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín nítorí pé ẹ̀yin lẹ gbé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí kalẹ̀. Tọ́lá wa mọ̀ pé ìgbélékè kò ti la oòrùn tàbí ìwọ̀ oòrùn wá. Ẹ̀yin onídàájọ́ òdodo, ó ń rẹ òmíràn sílẹ̀, ó sì ń gbé òmíràn ga. A dúpẹ́ fún aláṣẹ orílẹ̀-èdè yìí, pírẹ́sídẹ̀ǹtì wa Muhammadu Buhari, àti ìránṣẹ́ yín, ọmọ wa, gbákejì wọn, Yẹmí Ọ̀ṣínbàjò. Ẹ ṣeun fún àtìlẹ́yìn tẹ́yìn Ọlọ́run ń ṣe fún wọn. A dúpẹ́ pé ń kọ́ wọn, ẹ̀ ń fọ̀nà mọ̀ wọ́n. Bàbá, lórúkọ Jésù, ẹ gbọpẹ́ wa. A dúpẹ́ tẹ́ ṣe atọ́nà wọn dọ́yọ̀ lónìí. Èyí tẹ́ mú wọn dé yìí lálàáfíà, nígbà tí wọ́n bá ń padà lọ, ìpadà lọ wọn, ẹ má jò léwu nínú o. Orísun ìtùnú àwa tí wọ́n wá bá kẹ́dùn yìí, Ọlọ́run tù wá nínú, tù wá lára, tù wá lọ́kàn balẹ̀. Ní orílẹ̀-èdè Nàìjíríà kọjá, Olúwa rán ìtura sí gbogbo wa torí ti Jésù Kristi Olúwa wa.
I will hand over the microphone to Honorable Adesoji Ojoawo to introduce members of the Oyo Mesi Traditional Cabinet as well as other senior citizens of Oyo who are here. Honorable Ojoawo.
Your Excellency, sir, the Vice President and Deputy Governor of Oyo State. Ní àárọ̀ yìí, láti kí ọlọ́lá jùlọ wa káàbọ̀ sí ààrẹ wa ń bí, a ní àwọn Ọ̀yọ́mèsì tí olórí wọn jẹ́ Báṣọ̀run Haji Akínyàdé Ayọ̀ọ́lá. Lẹ́gbẹ̀ẹ́ wọn ní Àgbàkin Ọ̀yọ́ wà, Sàmù Ọ̀yọ́, Alákùnrin, Lágùnà àti bàbá Akínníkú. Níjókòó ń bí náà ni àwọn olóyè àwọn mọ́gàjì Ìyálówó lódùwà, bàbá Mọ́gàjì Hasan, ọmọọba Akínadé Adéyẹmí. Lẹ́gbẹ̀ẹ́ wọn níbẹ̀ yẹn ni àwọn olóyè ọmọọba tó jẹ́ pé bàbá Yájì ní olórí wọn, àwọn náà jókòó yìí, bàbá Yájì ọ̀nà sókun nọmọdékì àkókò. Bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lọ ni àwọn àlejò wa tó ń wá láti ọ̀dọ̀ àwọn ọba Èkó láti bá wa kẹ́dùn, káwọn náà dẹ̀ tún gbà pẹ̀lú níbí yẹn. Bẹ́ẹ̀ lẹ́yìn wọn ni gbogbo àwọn ọba lọ́kùnrin, àwọn ọba lóbìnrin tó jẹ́ olówó lódù náà wà.
Your Excellency, with your kind permission,
Àwọn baálẹ̀ ìlú tó yí Ọ̀yọ́ ká, àwọn náà wà níbí. Ẹ̀yin baálẹ̀ dìde kẹ́ fún wọn ní gbàgbé. Ìyálọ́jà Ọ̀yọ́, àwọn náà wà níbí. Jẹ́ alága ìjọba ìbílẹ̀ Àtìbà local government, Mrs. Mojí Ọlákójọ, àwọn náà wà níbí.
Your Excellency, with your kind permission, please let me bring to the microphone the Chief Mourner, the Crown Prince, the Aremo of Oyo, and also a senior member of the Nigerian Bar, Prince Barrister Israel Babatunde Adeyemi, for the welcome address.
Olúyẹmí káàbọ̀.
With the greatest humility and respect to your officer, I welcome you, the Deputy Governor, and all the entourage that accompany our most distinguished visitor to the palace. On behalf of the Oyomesi, the Bashorun, on behalf of the head and Mogaji of our own ruling house, the Arolodu ruling house, on behalf of all the chiefs which have been introduced to you, sir, I want to welcome you, sir. We know you are a busy man for finding time out of your busy schedule to visit us. Your presence has comforted us that you didn't need fit to pay us a visit. I want to thank you, sir. Briefly, allow me to say one or two things, sir. The last time I met you, I know you meet a lot of people, you might not remember. When we were celebrating our father's 80th birthday. And one thing that struck me about you, sir, with greatest respect, you were scheduled for about 2 o'clock on your plane to leave. You have that schedule. I was listening when your aide came to you and said, sir, you have to leave. I said, no, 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 let's sir. You waited patiently. You did not leave until the vote of thanks. That told me something about you, sir, that you have respect for our daddy, despite your position as the vice president. Apart from that, sir, you're also my learned senior. And that I must recognize you. Our father, whom you have come to honor today, has left his own footprint on the sands of time. He has left a legacy. One thing that we are happy about is the encomium poured upon our father. People from all over the world, I mean, it gives me a sense of awe that we knew his children step in his shoe. But the comfort we have is that we are not able to step in his shoe, but at least he has left a good legacy for us to follow. And we thank God for his life. And we pray that every one of us will leave a legacy that people can point to. So once again, sir, because we don't want to waste your time, we welcome you, sir, and we appreciate you. Deputy Governor, we thank you. All the eminent people that followed our VP, we thank you on behalf of people of Oyo. We pray that God will grant you journey mercy to your abode. Once again, thank you very much, sir.
Olúyẹmí sojú ọ̀sẹ̀yìn.
Can we have a round of applause?
Ọmọ ọlá nìyẹn.
So His Excellency, as a learned silk, knows that when you invite a lawyer to the microphone, he will tell you that it will be brief, but His Excellency knows better what the brief of a lawyer is. Thank you very much indeed. At this point in time, we shall now have the remarks by our own host, the Deputy Governor of Oyo State, himself a son of Oyo, Historically and traditionally, and also a son of the Alaafin, His Excellency Engineer Rauf Aderemi Olaniyan, Deputy Governor of Oyo State.
Àbùrọ̀hùnmù máa jẹ́ ọlọ́nìyàn sì káàbọ̀.
Vice President of Nigeria, family, and other members of Alaafin. We are here with the Vice President. We want to thank our people. It's not only here as a people, it is here as the son of the soil. He has been marvelous to our late Baba. Our late Baba too has been so kind to him. He recognized him as his own son. On behalf of the state government, we appreciate your visit so much. You shall not be ungrateful. Thank you very much.
Olúyẹmí Ọ̀ṣínbàjò,
Thank you very much indeed.
ààrẹ tí ń bọ̀ lọ́la rèé.
Before I invite His Excellency to the microphone, let me quickly recognize properly Right Honorable Olusegun Odebunmi, member of the National Assembly representing Surulere Ogoluwa Federal Constituency in Oyo State.
Bọ́fíìkì
And I shall also recognize a member of the APC Advisory Council in Oyo State, Engineer Idris Adeoye, also a local son of Oyo. Thank you very much for coming. So the moment we have all been waiting for is here. I would now like to invite a very fine gentleman who became professor of law at 37 without needing a PhD, a life bencher, senior advocate of Nigeria, became SAN at 45. He is no other person than the Vice President of the Federal Republic of Nigeria, Professor Oluyemi Oluleke Osinbajo, SAN GCON.
Olúyẹmí Olúlékè Ọ̀ṣínbàjò, igbákejì ààrẹ.
A round of applause, please.
My formal address, and I'm not here just representing myself, I'm also representing President Muhammad of the Federal Republic of Nigeria. So I'm representing him, and I'm also here in my own personal capacity. But before I do that, ẹ jẹ́ kí n kí gbogbo àwọn Ọ̀yọ́, àwọn tó dẹ̀ wá kí wa náà bẹ́ẹ̀, gbogbo àwọn tó wá bá wa kẹ́dùn àti gbogbo yín níkọ̀ọ̀kan àti lápapọ̀. Bàbá jẹ́ ẹni tó jẹ́ pé àwọn tó ń sọ, tẹ bá ń gbọ́ gbogbo àwọn èèyàn tó ń sọ ń pa wọ́n ṣe mọ bàbá, wọ́n ṣe mọ bàbá. Kò sẹ́ni tí ò ní tàn tiẹ̀ bóun ṣe mọ bàbá. Àti gbogbo nǹkan ribiribi tí bàbá lè ṣe láyé ìkọ̀ọ̀kan nínú gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí. Èmi bí ẹnìkan, ó jẹ́ ẹni tó jẹ́ pé kí n tó di vice president ni mo ti mọ bàbá. Torí professor ni bàbá, wọn kàn gboyè yẹn ni, ọ̀ professor ni bàbá. Gbogbo àwa tá a dẹ̀ ń jẹ́ professor ní kọ̀ọ̀kan, many of us la ní special relationship yẹn pẹ̀lú bàbá. Torí tẹ bá wo gbogbo nǹkan tí bàbá kọ, àti ìwé o, àti newspaper article, gbogbo ẹ̀, tẹ bá wo gbogbo nǹkan tó ń kọ, kò sí professor tó lè lóun kọ tó yẹn, àbí tó lè lóun sọ tó yẹn pàápàá. Bẹ́ẹ̀ mi ṣe kọ́kọ́ mọ bàbá nìyẹn. Ìgbà míì pàápàá, ìgbà tó máa ń wá sábùjá, tó bá wá sábùjá fúngbà míì fúngbà méjì, Àbújá yẹn gan-an láti máa ń rí bí jókòó, tá máa rí bí sọ̀rọ̀ dáadáa. Bàbá òun ṣe lọ́ọ̀yà, ṣùgbọ́n wọ́n lè argue. Kò sí nǹkan tí wọ́n lè argue pa, torí wọ́n ní he had a lot of knowledge. But each time tá bá sọ̀rọ̀, tá bá sọ lọ, tá bá sọ bọ̀, bàbá ní lọ kọ́ tiẹ̀ lẹ̀, ìwọ náà kọ́ tiẹ̀ lẹ̀, kó send ẹ̀ sí mi, kọ́ tiẹ̀ lẹ̀, kọ́ tiẹ̀ lẹ̀, kó send ẹ̀. He was such an exceptional man. Ṣẹ̀rí tí kò sígbà tí a lè sọ̀rọ̀ wọn tán, a dẹ̀ máa máa rántí wọn náà ni, a máa rántí gbogbo nǹkan tó ń ṣe, a máa máa rántí gbogbo nǹkan tó ń sọ.
Ṣùgbọ́n èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run púpọ̀ púpọ̀ pé a rí èèyàn bẹ́ẹ̀ yẹn nílẹ̀ káàárọ̀ oòjíire, pé a ní èèyàn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé kò sí nǹkan tó jẹ́ pé ó ju ọ̀rọ̀ Yorùbá yìí lọ lọ́dọ̀ wọn títí tán dẹ̀ fi lọ yìí. Ìyẹn náà ló ń sọ pé báwo la ṣe máa jẹ́ kó dáa, báwo la ṣe máa ṣe kó dáa fúnlẹ̀ Yorùbá, fún gbogbo ìlú wa. So I want to thank all of you for the warm reception, but most importantly, that we share the same legacy, the legacy of a great Nigerian, legacy of a great Yoruba man, but a man who served all his life doing what he believed best, the progress of his people and the progress of our nation. The governor of Oyo State, ably represented by the Deputy Governor, Engineer Rauf Olaniyan, the Bashorun of Oyo, High Chief Yusuf Ajayi Ayola, and other High Chiefs of the Oyo Mesi Traditional Cabinet, Chief Mourner and the Aremo of Oyo, Prince Barrister Babatunde Adeyemi, member representing Afijio, Oyo East, Oyo West, and Honorable Prince Akeem Adeniyi Adeyemi, member representing Ogoluwa Surulere Federal Constituency of Oyo State, the Honorable Olusegun Odebunmi, Chairman of the Oyo Metropolitan Government Association, His Grace, the Archbishop Prince Ayo Ladigbolu, Iyaloja of Oyo, Alhaja Peju Bakare, family members of the Alaafin of Oyo, Oba Lamidi Adeyemi present, especially the Oloris, honored guests, the great people of Oyo, ladies and gentlemen. Kabiyesi was a different type of individual. And I've already said that I bring you the very warm greetings of the President, President Muhammadu Buhari, today, and his special condolence on behalf of the government and people of Nigeria. Kabiyesi impacted everyone and impacted even the president himself. And the president recalls the two occasions when he personally interacted with him in recent times. And he has the fondest memories of him. And also, he says that he believes that this is one of the most forthright men that he had ever met. So I bring you his condolence. But on my part, I want to say that Kabiyesi was in the mold of a philosopher king, a person, a king, a man of great intellect and depth. He was not just a king, he was a philosopher as well. As a matter of fact, one of the very important contributions that he made to the constitutional history of Nigeria and Africa is his assertion that concepts of the rule of law and separation of powers, which was made popular by the likes of Dicey Montesquieu, was actually birthed by the system of government in Oyo State, the relationship between the Alaafin. And that was the first example of the concept of separation of powers and the concept of the rule of law. And his assertion was correct because Oyomesi preceded the likes of Dicey. The Oyo Kingdom and the system of government of the Oyo Kingdom preceded a lot of those who then made the concepts popular. I will bring personally my interactions with Kabiyesi and the disputes and contentions and conversations that we had on political history, on political economy, national progress, on restructuring, and the various other ideas and concepts that Kabiyesi made not just his business, but that he made popular in discourse. Many times When Kabiyesi spoke, he did not speak from just an opinion. His opinions were well researched, well thought through, and you could tell that he had argued with himself before arguing with you, because his opinions were always so well expressed, so well thought out and reasoned, that you had no choice but to come up with much better argument if you were even going to have any chance at all of participating effectively in the conversation. So Kabiyesi was a most erudite person. One of the things that you came away with every time that you met Kabiyesi is that this is one of the foremost intellectuals that our society has produced, but he has been tucked away by the monarchy. The monarchy has prevented him from being his true self, and his true self is actually a professor, not just a Kabiyesi, not just an Oba. But I'm happy, very, very happy, that he also had the discipline of writing down his thoughts and writing down his opinions so that generations to come will benefit from his deep knowledge and will benefit from his erudition and his great intelligence. So today I only come to express again my condolence on behalf of President Muhammadu Buhari and the government and people of Nigeria to a great Nigerian, a great monarch, and one who was forthright, who spoke the truth always, and who believed not just in his people, but believed also in the unity of this great country. We will all miss him, and I pray that his memory will remain blessed. God bless you all.
A round of applause, please.
Ọ̀ṣínbàjò káàbọ̀, ó ṣeun bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe.
Thank you very much indeed, Your Excellency. At this point in time, we shall now invite His Excellency to sign the condolence register.
Fún gbogbo àwọn tó wà nílé ìkànnì BBC News Yorùbá ni a wà níbi tí igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò ti wá sí ààfin ikú bàbá yèyé tó gbéṣẹ̀ láti wá kí ìdílé kábíyèsí tí ó papòdà.
While Excellency signs the condolence register, let's have the vote of thanks from Honorable Prince Akeem Adeniyi Adeyemi, member representing Oyo Federal Constituency in the House of Representatives.
Ọlọ́niyẹn kú kalẹ̀, pọ́blíkì ẹ ṣeun, ẹ mà kú dìde. Adéyẹmí mi lọ́fẹ̀ẹ́ lóye,
Nínú ọ̀rọ̀ tí igbákejì ààrẹ sọ náà ni wípé kábíyèsí tó wàjà, wọ́n ń ṣe kábíyèsí nìkan ṣùgbọ́n wọ́n jẹ́ pòfẹ́sọ̀.
Okari Ajobiewe Kari.
Wọ́n tún sọ wípé ipò ìjọba tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí wípé Ọ̀yọ́ Kingdom ni wọ́n ti rí irú ìṣèjọba tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. Wọ́n sọ oríṣiríṣi kan nípa kábíyèsí tí ó wàjà. Lára ẹ̀ náà ni wípé ìbáṣepọ̀ táwọn ní pẹ̀lú kábíyèsí. Ìkànnì BBC News Yorùbá la wà yìí. Ààfin kábíyèsí ikú bàbá yèyé la wà níbi tá a ti mú gbogbo bí ètò ṣe ń lọ wá sí ojú ìwòran yín.
Àtẹ̀dáwọ̀ yóò wẹ́yìn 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 báwọn ní yìí tẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ bá mi àtàndá ló ṣe bẹ́ẹ̀ tó lè wọlé àṣà. Mo máa mọ̀ pé owó lógún ọdún èrìwó àtàndá èrè ò lè dìde àjànàkú ṣubú ò lè gòkè ẹ̀rí ikú ṣe pa láti lẹ́yìn mi. Ikú pa láìwọ̀lá mọ́ lọ́wọ́ pé àgbẹ̀ apá láìwọ̀lá kò ṣe gbé. Mo gbé ọ̀gẹ̀dẹ̀ àtàndá bẹ́ẹ̀ ni ò lè rìnà. Mo pẹ̀lẹ́ ìwọ náà àtàndá. Mo pẹ̀lẹ́ ìwọ náà àtàndá ṣe bí òní. Kò lè dìde ikú mú bàtà lọ́mọ lọ́wọ́ kó. Àtàndá bọ̀ délé òkìlẹ̀. Àtàndá bọ̀ dọ́nà ọ̀gbẹ̀rẹ̀ ọ̀nà. Mo mọ̀ yọ mẹ́sì. Ẹ̀ráyé lóde àbẹ́rí. Ẹ̀rí bí kúṣẹ́ pa bàbá mi láìwọ̀lá máa ń lọ́wọ́. Ẹ̀rí bí àtẹ̀dá tètè bẹ́ẹ̀ tó wà déwálé àṣà. Èmi ò mọ̀ pé yóò wò ó. Ọ̀ṣínbàjò ọ̀ráyé lóde àbọ̀ rí.
Ṣe padà lẹ́yìn mi ṣe ráyé lóde àtàndá lọ bẹ́ẹ̀ mo rí láyé mo di gbére ó di kéfì ó dàrínà kú ó dojú àná tó di bàbá rẹ̀ ní tìjọ.
Ẹ ṣé, ẹ ṣé,
Oníyẹmí ẹkú kalẹ̀. Àwọn Àtàndá ikú bàbá yèyé. Àwọn Aláàfin àgbọ̀bà Olúyẹmí ẹ̀ṣẹ̀run ẹ̀fọ́jú ẹ̀ tó sẹ́yìn. Àmọ́ bẹ́ẹ̀ni ó tètè wó. Ẹ̀yìn lọ́kẹ́ mi ẹni ilé ẹ̀rí wọ́n Aláàfin Àtàndá bàbá Bátúndé àfẹ́gbogbo náà lọ́kùn tí ẹnu sàósòfò ọlọ́wọ́ Àtàndá lọ́sẹ̀ bẹ́ẹ̀ tó kú láàrin wa ikú ẹlọ́tọ́ pẹ́ ní re tọ́wọ́ lọ́wọ́ kó Àtàndá ọlọ́wọ́ ọlọ́wọ́ ikú bàbá yẹ̀yẹ́ o ikú tó pọ̀jọ́ mẹ́ta láàrin wa. Ọ̀sìnbàjò ẹ̀sìn wọn máa kú dìde ọlọ́nìyàn ẹ̀kú àṣojú sẹ́yìn ọ̀dẹ́bùnmi bọ́fíìkì akú ìdárò ẹni rè ẹni rè tọ́lọ́ mọ́ wá lọ́wọ́ kó.
Ẹ ṣé.
Ìkànnì BBC News Yorùbá lẹ́wà. Ààfin kábíyèsí ikú bàbá yèyé tó wàjà la wà níbi tí igbákejì ààrẹ ti wá kí àwọn ẹbí ìlú Ọ̀yọ́ àti ìlú
His Excellency has now finished writing the condolence message. So on behalf of the good people of Oyo, particularly the royal family, I would like to invite to the microphone Honorable Prince Akeem Adeniyi Akanwo Adeyemi, ranking member of the House of Representatives, for his vote of thanks.
Ọ̀yọ́ lápapọ̀ wípé wọ́n kú ara fẹ́ra kù.
Thank you.
Igbákejì ààrẹ ti sọ síwájú pé ààrẹ gangan ni àwọn ń ṣojú.
The Ọ̀yọ́mèsì, Mọ́gàjí Adéyẹmí, Olóyè Ọmọọba, the chairman of Oyo Metropolitan Development Association, Ìyálọ́jà, local government chairman here present,
Ààfin ikú bàbá yèyé la wà yìí. Ìkànnì BBC News Yorùbá ló mú gbogbo bí ètò ṣe ń lọ wá sí ojú ìwòran yín.
Vice President, Deputy Governor, my colleagues, Engineer Abioye, on behalf of Barrister Babatunde Adeyemi, Princesses and Princesses of Oyo, we want to express our profound gratitude to the Vice President of this country, who also brought the message of the President, Commander-in-Chief, President Muhammadu Buhari. We appreciate your visit to the city. We thank you, and we pray that leaving us, sorrow will not follow you. As you, and God bless you, sir.
Ààrẹ ohun tí igbákejì ààrẹ sọ náà ni wípé kábíyèsí tó wàjà wọ́n ń ṣe èèyàn lásán, ṣùgbọ́n pòfẹ́sọ̀ ni àwọn náà nínú wọ́n tún sọ wípé tí kò bá ṣe wípé kábíyèsí jẹ́ tí bá ṣe pé kábíyèsí jẹ́ ọba, bóyá àwọn bá ti gba oyè pòfẹ́sọ̀ ní
Yeah, thank you very much indeed, Your Excellency. Thank you very much for paying us this visit. At this point in time, His Excellency only, I trust the protocol and security officials would arrange it. His Excellency will go into the inner recess to pay a condolence visit of the Queens of His Imperial Majesty.
ilé ìwé. Ààfin
Protocol officers, please take charge.
ikú bàbá yèyé tó wàjà nílùú Ọ̀yọ́ la wà yìí.
Thank you.